Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ Mùsùlùmí láṣẹ láti máa wọ hijab nílé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó, Ilé-ẹjọ́ tó ga jù lọ ló sọ bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà ti sọ pé àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ Mùsùlùmí lè máa wọ hijab láwọn ilé ẹ̀kọ́ tó wà nípìnlẹ̀ Èkó láì sí ìdíyẹsí kankan. Inú yàrá ilé náà tó wà nílùú Àbújá ní ìdájọ́ ọ̀hún ti wáyé lọ́jọ́ Etí. Ṣáájú ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kan ti kọ́kọ́ dájọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ obìnrin tó jẹ́ Mùsùlùmí lè máa wọ hijab náà láwọn ilé ẹ̀kọ́ nípìnlẹ̀ Èkó lọ́jọ́ 29 oṣù kẹjọ ọdún 2016, àmọ́ ìdájọ́ náà kò tẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó lọ́rùn. Èyí ló mú ìjọba Èkó gba ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà lọ nínú oṣù kejì ọdún 2017 láti tako ìdájọ́ tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn náà dá. Ìwé ẹjọ́ náà tó ní nọ́ńbà CA/L/135/15 ló wáyé láàárín ìjọba ìpínlẹ̀ Èkó àti arábìnrin kan Aishat Abdulraheem, arábìnrin Moriah Oyeniyi àti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ Mùsùlùmí ní Nàìjíríà. Ìgbẹ́jọ́ láàárín àwọn obìnrin yìí àti ìjọba Èkó wáyé lẹ́yìn tí adájọ́ Modúpẹ́ Onyeabor ti ilé-ẹjọ́ gíga kan ní Ìkẹjà nípìnlẹ̀ Èkó ti kọ́kọ́ fòfin de lílo hijab láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ girama káàkiri ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ àwọn Mùsùlùmí ọ̀hún sọ pé òfin tí ilé-ẹjọ́ náà fi de hijab lílò àǹfààní ìdíyẹsí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin tó jẹ́ Mùsùlùmí ní Èkó kò sì tẹ́ àwọn lọ́rùn. Ẹ̀wẹ̀, nígbà tí ilé-ẹjọ́ tó ga jùlọ náà yóò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, ó ní ọ̀rọ̀ ẹ̀sìn ni hijab jẹ́ fún àwọn Mùsùlùmí, ó sì jẹ́ ọ̀nà kan gbòógì tí wọ́n fi ń sin Ọlọ́run. Ó ní hijab lílò fún àwọn Mùsùlùmí kò ní dá ìyapa sílẹ̀ láàárín àwọn akẹ́kọ̀ọ́ Mùsùlùmí náà àtàwọn akẹgbẹ́ wọn. Bákan náà ni kò túmọ̀ sí pé àwọn Mùsùlùmí díyẹ sí àwọn akẹ́kọ̀ọ́ tó kù tí kìí ṣe Mùsùlùmí. Lára àwọn adájọ́ tó wà nínú ìgbìmọ̀ tó gbé ìdájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ náà kalẹ̀ ní Olùkáyọ̀dé Ariwoola, Kudirat Kekere-Ekun, John Inyang Okoro, Uwani Aji, Muhammad Garba, Tijani Abubakar àti adájọ́ Emmanuel Agim. Kí ni àwọn Mùsùlùmí ń sọ? Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìdájọ́ náà, ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ Mùsùlùmí ní Nàìjíríà MSSN, Mustahideen Tanimu sọ pé ìdájọ́ náà túmọ̀ sí pé àwọn Mùsùlùmí láwọn ilé ẹ̀kọ́ Èkó lè máa wọ hijab báyìí láì sí ìdíyẹsí kankan láti ọ̀dọ̀ àwọn akẹgbẹ́ wọn. Ó ní ìdájọ́ ọ̀hún yóò mú kí ìgbàgbọ́ àwọn ènìyàn gbilẹ̀ sí nínú ẹ̀ka ètò ìdájọ́ Nàìjíríà. Lẹ́yìn náà ló kìlọ̀ fún àwọn olùkọ́ àtàwọn ará ìlú míì láti dẹ́kun ìdíyẹsí àwọn Mùsùlùmí nítorí bí wọ́n ṣe ń yan Láti máa múra ní ìlànà ẹ̀sìn wọn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.